Mo ní kọ́ ló ṣàánú ọkùnrin, kó ṣàánú obìnrin náà o, torí gbogbo wa lọ́lọ́run ọba àmẹ́jọ dá ṣe ráyé lóde. Ẹnìkan mo rí o, owó tá à ń wí yìí nípọn, irú owó mélòó gan ní bẹ náà? Ẹjọ́ kí ni à ń pè lówó? Alágbára, Allahu Akbar, ó ní agbára jù. Àwọn owó kan bẹ kò ní níláárí láyé. Ìyàwó sì máa sọ pé kádàrá rẹ ni wọ́n ń lò. Torí pé kò fẹ́ kó jẹ́ ìyà. Gbogbo ọtọ́lọ́run ránṣẹ́ ọ tí ó sì ọ́ láàánú, wàhálà dé. Ìgbà náà lọ́ọ́ máa gbóhùn ẹ̀, wọ́n fẹ́ ba ayé rẹ jẹ́ ni, ẹ̀ wọ́n kàn sí ọmọṣẹ́ ni, ẹ̀ wọ́n lo kádàrá rẹ gbẹ. Kádàrá wo kádàrá ti ń lò? Ìwọ tó mọ̀ kó ń lo kádàrá, wọ́n ò ṣe lo kádàrá rẹ̀. Ẹ̀ kówó wá dé kọ́kàn balẹ̀. Ẹlòmíì ò lè fi kọ́ bọ́ọ̀lẹ̀, ẹlòmíì ò láàánú bí ṣe wù kó jẹ́ wọn, kò láàánú rárá. Kọ́lọ́n kó ṣàánú ìyá bẹ́ẹ̀. Ẹ jọ, irú ìgbésí ayé wo lẹ̀yin ń gbé pẹ̀lú ọkọ yín o? Ṣe fi oníláárí ni àbí ká sọ rí ó máa pọ́n? Ọwọ́ ìdílé mi ẹ̀rù bà ọ́. Ọ̀ọ́ni lè jókòó mẹ́ẹ̀ẹ́dẹ́bí pọ́ọ̀tì ẹ̀dàrú. Ẹsẹ̀kẹsẹ̀ kú kàlẹ́mẹ̀ lọ sí padà. Ó lágbára. Nǹkan ju nǹkan lọ, abuké tó pàdé wèrè. Bàbá ń gbà fi sùúrù, sùúrù lọ̀rọ̀ náà. Báyàwó bá wọlé báyìí tó ń wù ọ́ hàn bí ajá báǹkì, èyí oúnjẹ kò sí, èyí ẹnìtẹ̀ kò sí. Wọ́n sì fowó lẹ̀ láàárọ̀ pé ìyá ọkọ dé sùúrùtù. Pé ìyá tiẹ̀ gan wà ní mọ̀mọ́ sí mo rán ni sí yín ni. Àmúlẹ̀ tí wàá pàdé irú eléyìí o. Ẹ ló sì sá. Ẹgbẹ́kẹ́gbẹ́ ó ń ba ìwà rere jẹ́ ni o. Àfi kẹ́ ẹ múra kó lé o. Torí gbogbo ìtẹ́ ẹ̀ ń dánwò ó lẹ́sàn-án o. Torí ẹ̀yin náà bímọ. Gbogbo àdọ́jọ́ iwájú tí wọ́n bá ṣe fẹ́ yìí náà sọ pé ah, bóun ló jẹ́. I try a lot. I try my best. Yes, you try your best. It is true. It is true you try your best. Ṣùgbọ́n you are not try at all. Ńgbà wọn dọ́dọ̀ rẹ, bóun ni wọ́n ṣe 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 ńgbà náà. Ọba gbẹ̀san olóògùn. Ó ní mo jùúlẹ̀ fún ọ. Máa bá yí, bó bá wù ọkọ yí padà. Bí ó sì wù ọkọ yí padà. Bí wọ́n ṣe nǹkan lé ọkọ rẹ, sùúrùtù ni. Ọ̀ọ́ni dọ̀hùn. Bọ́bẹ̀ sì jìnnà ń gbọ́ bá débẹ̀ sí ọwọ́ ìrọ̀lẹ́ lọ́ọ́ débẹ̀. Gbà náà lọ́ọ́ wá yọ síbi tó máa gùn. Ọmọ jẹun bíi kán. Kò sára tó lè dá. Kò sẹ́ni tó lè bájà. Kò sẹ́ni tó lè wò lójú. À, ó ga lára rẹ o. Ọjọ́ yá yí padà. Kọjọ́ tó lọ. Tó, it's left to you. Advice ni o. Kì í ṣe pé mo búyà. Mo advice ẹ ni o. Ó ṣé, God bless you.